Èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ọlágbára o, ọlágbára pọ̀ o, a lè sọ. Kódà ẹ̀yin tó kù tẹ́ ẹ bá ọ̀rọ̀ kọ́kọ́rọ́ alátẹ̀wá lálẹ́ òní. Mo gbẹnu mọ́gàjí sọ̀rọ̀ pé ẹ má bínú o, ìní ẹ lọ ilé, ẹ mọ́ tí ì lọ o, ṣùgbọ́n mo fẹ́ wá ọ̀rọ̀ èyí tá a tẹnubọ̀ yìí, wọ́n wá wọ́n tún sọ ẹ̀dẹ́sàlẹ̀ kòkò tó rọ́ lágbára gan o. Ó ti kan ọlọ́pàá, ó ti kan sọ́jà, ó ti kan Oríyọmí gan, ó ti kan iléeṣẹ́ Oríyọmí. Bàbá ABC, ibi ẹ bá wà, ẹ mọ̀ gbọ́ mi lálẹ́. Gbogbo ẹni tó bá mọ bàbá tí wọ́n ń pè lé ABC, ẹ mọ̀ gbọ́ tí wọ́n ṣe o. Bàbá tí wọ́n ń pè lé ABC tí mo wá sórí ètò wa, ẹ mọ̀ gbọ́n tí wọ́n ṣe o. Ọlọ́yìn tí lágbára pọ̀ báyìí o. Ọmọ mi, súnmọ́ súnmọ́ máikrófóònù, súnmọ́ máikrófóònù. Ìtàwọn ọlọ́pàá náà ṣe, àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ní Mọ́níyà, ìtàwọn náà ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ jákú la gbogbo ẹ̀ mọ́lẹ̀ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, à ń pe ẹni tí í ṣe commissioner of police nípínlẹ̀ Ọ̀yọ́, à ń pè yín o, à ń pè yín lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbé tò yìí, ẹ bá ń translate ẹ̀ fún ẹ lédè òyìnbó. A fẹ́ mọ̀ bóyá iṣẹ́ adoption ó ti di iṣẹ́ ọlọ́pàá, ká mọ̀ ọmọ yìí, mo fà á fún ẹni yìí, mo fà á fún ọlọ́mọ sí, bóyá ó ti wà lára sí ọlọ́pàá. Àfẹ́mọ̀ yẹn náà lálẹ́ yìí, bóyá kò sí ministry tí ń ṣe, bóyá ọlọ́pàá ní sì ń ṣe wọ́n pé mo fọ́ ọmọ ọ̀yà gbọmọ àbùn ọ lọ́mọ ló bó ṣe wù ọ́, ò nídàá tí mẹ́bí ẹ̀, ò nídàá tí mọ nǹkan kan lọ ṣe, bóyá ó ti wà nínú iṣẹ́ ọlọ́pàá náà. Àfẹ́mọ̀ lálẹ́ yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní Mọ́níyà, ẹ̀ka alẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka alẹ́ o. Ọmọ yìí, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Túndé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ pé yẹn, ẹ pè yẹn, ẹ pè yẹn, ẹ fi lè rẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Káalẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Yes, sir.
Ṣé wàá lè ṣàlàyé dáadáa?
Bẹ́ẹ̀ni, sir.
Orúkọ rẹ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ tó gbé ọ débì, kí lójú rẹ ti rí látàrí pé ọ wáyé láì jẹ́ pé èèyàn dáràn, láì jẹ́ pé èèyàn dáràn? Jẹ́ ẹ̀rọ máa lọ sórí ẹ̀, máa lọ orí ẹ̀, ó ti fọ́n gbogbo ẹ̀ ká. Ṣé information wà níbí ni? Mo jẹ́ ń lórí ẹ̀, jẹ́ ń lórí ẹ̀, ọ̀yá.
Orúkọ mi ni Gold Talabi.
Ọmọ ìlú wo ni ẹ́?
Èkìtì.
Ọmọ Èkìtì, Gold Tàlàbí.
Yes, sir.
Ok.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì mi wọ́n kọ́kọ́ ní stroke. Dádì mi ló wá ń tọ́jú wọn. Ìgbà tí dádì mi wá ń tọ́jú wọn
Kò mú láti lè àbí mú ọ̀rọ̀ yẹn.
Daddy ẹ ló ní stroke, mummy ẹ̀ ń tọ́jú daddy ẹ̀.
Ìgbà tó
Má worry, má worry.
Fọkànbalẹ̀ kó.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Sọ̀rọ̀ yẹn bó ṣe rí láti pilẹ̀, kí mummy ẹ tó ní stroke, kí daddy ẹ tó ní stroke ńkọ́, ìgbé ayé wo ló ń gbé, àtiwọ́ àti àbúrò rẹ àtàwọn òbí rẹ, kó tó wá di pé stroke wọlé? Kí làwọn involvement àwọn ẹbí bàbá rẹ? Kó wàá sọ gbogbo story yẹn títí tó fi kan ọlọ́pàá. Abẹ́ parọ́ mọ́ àwọn ọlọ́pàá ni?
Rárá, sir.
Já gbọ́ náà.
Mọ́mì mi wọn tí recover nínú stroke wọn ni dádì mi wá wọnú stroke. So dádì mi.
Kó tó di pé daddy, ó bà case jẹ́. Before the stroke àtọ, ṣé ìgbà tó gbẹ́júmọ́ mummy ẹ̀, stroke lọ gbẹ́júmọ́ lára wọn?
Rárá.
Start the story from the beginning.
Okay.
Calm down. Mo mọ̀ tó ti go through. Calm down. Sí mi, ẹ wo, ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́, kò sí mo wà ń bì. Ìyà tí wọ́n fi jẹ́ ọ́, ìrẹ́jẹ tí wọ́n fi ṣe ọ́ ńlá fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́, ká sì ṣègbìyànjú tọ́lọ́run rán wa lórí ẹ̀. So má bẹ̀rù tiwa, má bẹ̀rù wa rárá, fọkàn.
Ìbàdàn.
Àbí so fẹ́ mu mi?
Rárá, sir.
Ó wà alright.
Yes, sir.
Yeah. Iṣẹ́ kí ni bàbá rẹ ń ṣe?
Theatre nurse.
Theatre nurse?
Yes.
Àwọn nọ́ọ̀sì tí wọ́n máa ń wà pẹ̀lú àwọn tó máa ń Surgeon ni wọ́n?
Surgeon. So yeah.
But nurse ni wọ́n, bọ̀ wọn ò ṣe surgical doctor.
Nurse Yes, sir.
Ok, iṣẹ́ wo ni mummy rẹ ń ṣe?
Nọ́ọ̀sì ni wọ́n, wọ́n dẹ̀ máa ń ta wóróbo náà.
Nurse ni wọ́n. Ok, ilé ibo ni bàbá rẹ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀?
Wọ́n ṣiṣẹ́ ní Àlàáfíà Hospital àti Unity.
Àlàáfíà Hospital tó wà Mọ́kọ́lá?
Bẹ́ẹ̀ ni.
Ah, Family hospital ti wà nìyẹn. Mo mọ̀ pẹ́ ń bẹ̀ lásìkò gbà kan báyìí, mo pẹ́ ń bẹ̀ gan. Àlàáfíà Hospital tí wọ́n gbére bàbá bàbá sí.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ibẹ̀ náà ti ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, hospital wo ni mummy ẹ ti ń ṣiṣẹ́ tiwọn?
Auxiliary nurse ni wọ́n.
Ni mummy ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ok, ó yá, bẹ̀rẹ̀. Ẹ̀ ń lọ ayé yín bọ̀. Àwọn family bàbá ẹ̀ ń kọ́? Báwo ni ẹ ṣe mọ family sí? Mo fẹ́ kó o.
Mummy wa àti daddy wa, wọ́n ní pé wọn ò fẹ́ kí a mọ family bàbá wa. Wọ́n nítorí pé ìpilẹ̀ṣẹ̀ wọn wípé ó burú da. In fact, daddy mi ní second born, torí grandpa wa ó ní ìyàwó tó pọ̀. So daddy mi wá jẹ́ màmá wọn wá jẹ́ ìyàwó àkọ́kọ́. So first born wọn, wọ́n ní àwọn ló pa wọ́n tí wọ́n fi kú dà. Ìgbà tí wọ́n ríṣẹ́ dàpọ́n tó ríṣẹ́ náà, wọ́n ṣe wàhálà wàhálà wàhálà. Ìgbà tí wọ́n wá ríṣẹ́ yẹn ní ọkọ̀ wá yà bá wọn tó pa wọ́n straight dà ká má mọ̀ wọ́n dà. Gbogbo wọn àwọn bíi àjẹ́, àwọn stuff báyẹn, wípé ká má mọ̀ wọ́n ṣá. So a dẹ̀ dákẹ́ níbẹ̀ yẹn, ṣùgbọ́n a mọ̀ family màmá wa. Mummy mi wá sọ wípé family màmá wa dà, wọn kì í dà, bí wọ́n ṣe máa ń ṣe kò da dà, ojú la máa ń rí, àárí inú wọn. Ìgbà míì wọ́n á bá wọn jà, ìgbà míì á sún mọ́ wọn. So ìgbà míì wọ́n á wá sọ́dọ̀ wa, wọ́n wá ṣeré. Ìgbà míì wọ́n á ní pé ká má bá wọn ṣe mọ́. So ìgbà kan, ìgbà tí mo wá kéré, mo wá bi daddy mi léèrè wípé a mọ family màmá wa dá, family bàbá wa ń kọ́? Wọ́n wá ní pé wọ́n á mú mi lọ bẹ̀ la fi rí bíi méjì àbí mẹ́ta nínú wọn. So ìgbà tí mo rí méjì àbí mẹ́ta nínú wọn, wọ́n wá ní pé ká mọ ilé wọn. A dẹ̀ mọ ilé wọn lọ́jọ́ yẹn. Ọjọ́ kejì, wọ́n ní pé wọ́n fẹ́ mọ ilé wa. Wọ́n wá délé wa. Meanwhile, ìgbà tí a lọ mọ ilé wọn, wọ́n ṣe oúnjẹ, àwa jẹ. A rò wípé wọ́n fi nǹkan sí oúnjẹ. Ìgbà tí wọ́n wá délé wa, tí mummy wa kú, wọ́n wá fún wọn ní àwọn ọmọ wọn ní oúnjẹ. Ni man yẹn sọ pé, ní Pásítọ̀ Fọlọ́runṣọ́ Tàlàbí, wọ́n ní pé kémi jẹun lára oúnjẹ tí mummy mi fún àwọn ọmọ wọn, kí àwọn ọmọ kan tó jẹ, kó má jẹ́ pé wọ́n fi nǹkan sí i. Mummy mi wá fún mi ní spoon wípé ká jọ jẹ, tàwọn ò fi nǹkan kan sí i. So after ọjọ́ yẹn, mummy wá discharge wọn pé kó má wá sí ọ̀dọ̀ wa mọ́ dà. Ìgbà tí wọ́n ti ní èrò búburú báyẹn dà, kó má wá sọ́dọ̀ wa mọ́. Àwa ń ṣe life wa. So wọ́n wá, ẹbí bàbá mi, wọ́n wá ní pé wọ́n ń ṣe nǹkan nílùú ní Adó Èkìtì. Daddy mi sọ pé wọn ò lọ. Mummy mi wá sọ pé tí wọ́n bá lọ, wọ́n á rò pé àwọn ni wọ́n kọjú, wọ́n jẹ́ kí daddy mi kí wọ́n kọjú ìjà sí wọn. So àwọn sọ pé tí wọ́n bá lọ, àwọn wá lọ. Ìgbà tí wọ́n wá lọ, ìgbà tí wọ́n padà wá ní ìdín ṣe bíi ikúmú ló wá ń jáde nídìí wọn.
Maggot.
Ó wá ní Ó wá ní ìwò ló wá ń jáde nídìí wọn.
Lọ́dọ̀ mummy ẹ̀.
Daddy mi ló wá ń clean ẹ̀. Kò sí nǹkan tá a lò tán títa bá press ẹ̀, gbogbo kinní bíi ìkúmú, bíi ẹ̀jẹ̀.
Má sọ púpọ̀, má sọ púpọ̀.
So ìgbà tó wá yá, kinní yẹn wá sàn, bí ó lò bí 3 or 4 months kó tó sàn. Ìgbà tó wá sàn tán, kò pẹ́ náà ni mummy mi wá ní stroke. Ìgbà tí wọ́n wá ní stroke, daddy mi as a doctor, wọ́n ń treat mummy mi. So wọ́n ti ń dìde, wọ́n ti ń lọ sọ́jà bọ̀, wọ́n tí ì dúró dáadáa. Kò pẹ́ náà ni daddy mi wá tún ní stroke lé. So ìgbà tí daddy mi wá ní stroke, mummy mi wá mú wọn lọ Ẹlẹ́ẹ̀lẹ́, police station clinic ní Ẹlẹ́ẹ̀lẹ́. Wọ́n mú wọn lọ bẹ̀. Ìgbà tá a débẹ̀, daddy mi ti wà unconscious. Wọ́n wà unconscious fún like 2 months tí wọ́n lajú rárá, wọ́n jẹun. Wọ́n ń pass àwọn catheter láti máa feed wọn. So inú clinic la máa ti ń sùn. Èmi àti àbúrò mi Hallelujah Tàlàbí, a máa ń sùn lórí bẹ́ẹ̀dì kan pẹ̀lú àwọn ẹ̀fọn. A ní ẹnìkankan ta lè dúró tì Later, mummy wa rò wípé tí daddy wa bá lọ kú, àwọn family bàbá wa wá rò pé àwọn ni wọ́n pa wọ́n. Wọ́n á pè wọ́n dà, "Hello, daddy mi ò, wọ́n ní stroke o, bye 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 o," dà kí wọ́n wá o, kí wọ́n wá wò wọ́n. Wọ́n dẹ̀ wá. Àbúrò daddy mi tí ìyá kan náà, bàbá kan náà, wọ́n wá ń sọ ní ẹ̀gbẹ́ kan wípé that ẹ fi lẹ̀ dà, tó bá yá, tó bá kú la máa ṣe fún. Mummy wa gbọ́ yẹn, wọ́n wá bínú sí wọn, wọ́n wá sọ pé kí gbogbo wọn lọ tó tí wọ́n fa ìjà, wọ́n ṣáà lọ. Ìgbà tó wá yá ni police woman kan, wọ́n wá ń wò wá wípé a lọ school, a dẹ̀ dúró ti daddy wa. Wọ́n ní ká kúkú tẹ̀lé wọn sí lọ báràkì wọn, wọ́n á lè máa tọ́jú wa, so ẹ̀fọn ò ní jẹ wá náà, á dẹ̀ máa jẹun gidi náà. So àwa lọ síbẹ̀, wọ́n wá ń tọ́jú wa dáadáa, wọ́n ṣe gbogbo ẹ̀ títí dì sí. Mi ò mọ orúkọ woman yẹn, but wọ́n tọ́jú wa títí tí a fi tí daddy mi fi lajú. So ìgbà tí wọ́n wá discharge wa wípé ká máa lọ lé, mummy mi wá tún sọ fún àwọn family bàbá wa wípé wọ́n ti discharge wa o, dáa ti ń lọ lé. Ọjọ́ kejì wọ́n wá wá. Tí wọ́n bá wá, ṣebí wọ́n wá pẹ̀lú pásítọ̀, wọ́n wá pẹ̀lú babaláwo. Wọ́n ní pé iṣẹ́ nǹkan tó ṣe wọ́n kò ń ṣe medical case, wípé iṣẹ́ ayé ni. Wọ́n dẹ̀ mú kínní calabash kékeré, wọ́n fi sórí daddy mi. Wọ́n á ní pé kí èmi kí n lọ mú àdá wá. Kí wọ́n fẹ́ fi àdá ṣe, mi ò lè kúkú béèrè. Mummy mi sọ pé kí n fún wọn ládàá, mo dẹ̀ fún wọn ládàá. Later a rí pé a rí àdá, a rí ẹni tó mú àdá dání. Wọ́n wá wọlé, wọ́n ní wọ́n ti rí nǹkan ní igun mẹ́rẹ̀ẹ̀rin ilé wa dáa, wọ́n fẹ́ fi máa monitor mummy mi. Mummy mi wá wò wípé, "Ah, ẹni tó ṣàárẹ̀ lélẹ̀, èwo ní tèmi lẹ fẹ́ máa fi monitor mi?" Mummy mi ò tiẹ̀ kà sí, iye wa ò ṣí rárá. Ìgbà tí wọ́n wá ti kúrò lọ́dọ̀ wa ní mummy kan tó dé títì, mummy wa sọ pé, "Ah, hello, kí ló dé tẹ fi rí nǹkan mọ́ igun mẹ́rẹ̀ẹ̀rin tẹ sọ pé ẹ fẹ́ fi máa monitor mi?" Wọ́n ní wọ́n fẹ́ fi máa monitor wọn ní wọ́n rí bí bóyá wọ́n ń tọ́jú daddy wa dáadáa. Ah, mummy wa sọ pé kí wọ́n padà, kí wọ́n wá wú nǹkan, kí wọ́n wá wú nǹkan tí wọ́n rí o. Wọn ò dáhùn, wọ́n kọ́ ti fún un. Mummy mi wá pé ẹ̀gbọ́n wọn, pásítọ̀ àtúnwá, wípé kí wọ́n wá wú gbogbo nǹkan tó wà nínú igun mẹ́rẹ̀ẹ̀rin. Ìgbà tí wọ́n wú, wọ́n rí egungun àti kẹ̀ǹkẹ̀ ìwẹ̀ ìbílẹ̀ la rí, wọ́n rí nínú ibẹ̀. Wọ́n ṣáà wú, wọ́n ṣáà jù dànù. Láti ìgbà yẹn, gbogbo wóróbo tí wọ́n ń tà, àárí jẹ, àárí mu. Gbogbo wa á jẹun, àwọn nìkan ni wọn ò ní jẹun. Wọ́n á ṣáà make sure pé daddy wa tó wà ní stroke, wọ́n á jẹun, kí wọ́n lè lògùn, àti àwọn ọmọ náà ká jẹun. Ẹ̀fọ́ la ṣáà ń jẹ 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 jẹ. So mummy wa ń ké wípé àbóyá kí wọ́n ta mọ́tò kan tó wà lọ́dọ̀ wọn, torí mọ́tò méjìlá ní. Wọ́n ní GDI kéda kí wọ́n tà. Wọ́n wá fẹ́ tà ní ẹni tí wọ́n fẹ́ rà ni wọ́n ní pé 10,000. Gbogbo ẹ̀ wá di ẹtì. Generator Tiger gan sẹ̀, wọ́n ní 1,000 ni wọ́n á rà. Àwọn kìíní wọ́n ń sọ, mummy wa ń wò wípé nígbà tí kò sí nǹkan tí wọ́n lè tà nínú ilé, kí ni wọ́n á ṣe? Wọ́n ṣáà máa ń ké, wọ́n máa ń fún wa ní, wọ́n máa ń make sure pé wọ́n ṣáà fún wa lóúnjẹ. Ìgbà tí wọ́n ń sùn, wọ́n wá ní pé wọ́n lálàá wípé kí wọ́n lọ máa ta ata. Ojú wa ń tì wọ́n wípé àwọn tí wọ́n lówó tẹ́lẹ̀, báwo wọ́n ṣe wọ́n lọ máa ta ata nínú gbogbo nǹkan. Mọ́ ní kí wọ́n lọ ṣe. Wọ́n ṣáà mú ata, mo ṣáà display ẹ̀. Àwa tún rí ọwọ́ yọ padà, gbogbo ẹ̀ wá tún da dáadáa. Daddy mi náà ti ń rìn already. So suddenly around June, kí a tó wọnú June, ni mummy mi tún sick. Wọ́n ti sick wàrà bọ̀, àwa ò mọ̀, torí wọ́n tí wọ́n bá ti sick, wọn kì í fi hàn wá, a ní mọ̀ nǹkan kan. So ìgbà yẹn náà, èmi náà wá sick. Àwọn wò pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ṣáà treat mi. Mo rí pé wọ́n lè dìde dáadáa, wọ́n ṣáà ń dí ìgànná mú. Mo wò pé kí ló ṣẹlẹ̀ dà, kò sí nǹkan kan. Bí eré bí àwàdà, mummy mi wọn ò lè dìde fúnra wọn mọ́. Wọ́n ṣáà ń lie down ni. Àá, mo ní kí ló ṣẹlẹ̀? Ṣebí daddy mi ni mo sì ń rán la sì ń rán. Èwo ni tún ni nǹkan tó ṣe mummy wa tún ni báyìí? Nǹkan tó next ni pé nǹkan tó ń jáde nídìí wọn tún wá bẹ̀rẹ̀ sí wọn padà. Wọ́n wá weak. Meanwhile, Daddy mi, wọ́n ti daddy mi torí.